Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọjọ́ o, òun ti meet wọn Muslim man kan, olówó ni. Ó ti ní pé kóun máa borí, bóun dẹ̀ ṣe ń borí, ó máa fẹ́ òun ni, á fẹ́ òun, àwọn máa marry. Orí Facebook yìí, star Ìrètí Ayọ̀, wọ́n ní stargẹ̀ má pa mí. Ẹ kúkú ṣí ẹ bá wa ṣí ẹ kúkú ti rẹ́rìn padà. Stargẹ̀ máa jẹ́ kẹ́ rẹ́rìn dáadáa. Ẹ ṣí ẹ bá wa press ṣí ẹ bá wa press love and like. Àwọn máa fẹ́ aláàjì o. Aláàjì ti ṣe kí ni, ó máa ra mọ́tò jíìpù ní mo sìn fóun. Gbogbo àná bá ní ẹ̀, Ọlọ́run máa ti ṣayé ẹ̀ nírọ̀rùn, Ọlọ́run máa ti tún ayé ẹ̀ ṣe. Aláàjì àṣerọ́ ló ń pa. Èmi ò rí kọkùnrin toast ẹ̀ rí. Mi mórú orí tí Bukky gbé wáyé. Fake aláàjì in a dream. Ẹ rántí Big Mom? Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ comment, ẹ jẹ́ kí rí comment yín. Tẹ́ bá rántí ìgbà aláàjì yẹn tó purọ́ tó lálàájì kan ti wà gbàrọ́ bàbá Genesis ńgbà yẹn, tí gbogbo èèyàn bú pé kò lọ́kọ, kó lọ fèsì ayé rẹ̀, ló fi come out pẹ̀lú pàlájì kan nígbà tó ti rí pé gbogbo wa ti dáàbò òun, gbogbo wa dáàbò nígbà yẹn. Ìgbà yẹn mummy Esabod náà dáàbò, Sister Kwame dáàbò, Victor King dáàbò, TMS dáàbò, Stargurl náà dáàbò. Nígbà tó lóun ò ní jẹ́ kí bàbá Genesis kò ṣe kí ni, kó ní ìsinmi, pé òun máa ṣe kí ni, òun máa lọ sọ fún ìyá tó bí bàbá Genesis wípé ọmọ ẹ wà níbi báyìí báyìí báyìí, pé ìyá yẹn ọ̀tá ìyá yẹn á lè ṣe kí ni, á lè kú tó bá ti gbọ́. Gbogbo wa wá dáàbò pé ìkà ní ẹ, níbi ní ẹ. Òun máa gbé uniform wọn síta, òun ti rán àwọn èèyàn lọ síbẹ̀ kọ́ lọ máa yà wọ́n níbi tó wà yẹn. Òun máa gbé píṣọ ẹ̀ síta la bá ń dáàbò. Ṣebí lẹ́nujọ́ mẹ́ta yìí, ọmọ lórí burúkú, eyín nàṣọ, eyín búkì, eyín já mi lóko jẹ ọmọ òṣì. Ṣèbó sólò máa ní kọ́ lọ gé irun Liam, òun máa rán àwọn èèyàn kan lọ gé nírun, òun fẹ́ fi ṣe DNA. Ṣé dandan ni kò ṣe DNA ọmọ ọlọ́mọ ni? Ó tilẹ̀ jẹ́ pé mi ò kí ń ṣe supporter Wùnmí, bí ọmọ tí bá bẹ̀rẹ̀ sí ní fún Wùnmí ní support, ṣé mo kí mi ò kí ń ṣe support, èmi ò kí ń purọ́, èmi ò kí ń ṣe supporter Wùnmí láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe ń ṣe ìwà tó ń wù yìí, ó lè tún èèyàn di pé kéèyàn wá lọ di supporter Wùnmí. Àṣejù tó ń ṣe yìí, ó lè sọ èèyàn tí ò fẹ́ fún Wùnmí ní support, ó lè push ẹni yẹn kó end up lọ máa fún Wùnmí ní support, káwọn èèyàn máa wò pé, ah, ṣé bí kì í ṣe supporter Wùnmí, ó ti sáré tún wá lọ fún Wùnmí ní support ní, báwo ló ṣe jẹ́? Ìwà ẹ̀yìn nàṣọ, ẹ̀yìn jámi lóko jẹ́ yín Dracula, ó lè mú èèyàn kéèyàn ṣe kíni, kéèyàn padà bẹ̀rẹ̀ sí ní lọ fún Wùnmí ní support, because aláṣejù, aláṣẹ tẹ́ ẹ̀ ni ẹ́. Ó dìgbà tó bá tẹ́, tó fàtẹ́ tẹ́ dì eyín nàṣọ jẹsẹ̀, tó tẹ́, tó fi àtẹ́ tó fi tẹ́ dì í, ìgbà yẹn lára ẹ máa tó balẹ̀. Bó ọmọbìnrin olórí burúkú ìtúnṣe sọ́ni, ó máa lọ gérun Liam, ó dẹ̀ lọ gérun orí ọmọ tiẹ̀ ẹ́. Afẹ́ pé kó ń ṣe DNA bẹ̀ ńgbà tí ìyá ọmọ tá tí ò dẹ̀ yé wa mọ́, tọrọ DNA ẹ̀ dẹ̀ ń di báṣabàṣa tí ò yé wa. Ṣọ́ èèyàn fẹ́ force wọn ni? Èwo ni by force tiẹ̀ tó níwà ní kán lọ gérun wá? Kí ló dé? Kí ni tó ń wá lórí pé o ṣàfẹ́ pèrò sórí fídíò ẹ? Torí pé o fẹ́ pèrò sórí live stream wà lọ ní kó o ṣáà ń sàsọdùn àwọn nǹkan tó lè kó bá ẹ lóhun tó ń try láti pèrò pé kán wá wù ẹ́. Àmọ́ ìgbà tí kinní yìí bá dé fún ẹ, tó gùn yìí bá dé, tó bá máa dé, she said it o, Alájà Bùsì bẹ́ẹ̀ ni ó lóun máa ní kán gérun Liam. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Ọlọ́run má jẹ́ ká sọ pé kinní kan sọ̀rọ̀ lánàá, kinní kan ṣe pé kinní òwúrọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ, bí ó ti léèyàn kan tó ń wá ọmọ ọlọ́mọ yẹn tẹ́lẹ̀, tí wọ́n ti wá gbọ́n tó sọ yẹn, tí wọ́n wá lò ó. Ọlọ́run má jẹ́ kí a rí wàhálà lórí ọmọ ọlọ́mọ. Mi ìgbà bẹ́ẹ̀ la mi, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n kàn ń fẹ́nu jambla. Tí wọ́n ní interest lé lórí ni crowd. The only thing you are interested, tó bá watch ẹ dáadáa, tó bá jẹ́ good speaker, tó bá rí ẹ, tó bá study ẹ, á mọ̀ pé the only thing you are interested in is crowd. You are just using that show to boost yourself. N tó ń lò fún nìyẹn. You are not interested in anything.
You don't love Baba Mohbad. You don't love anybody. You don't even love yourself. Into need ni, you just need crowd. Fantasy. Oh, when I'm going out, people are calling me. People are saying, "Am I Bukky Jesse?" Ẹ̀yin na sure. Ah, people are saying they are seeing me on YouTube. All speakers, they see all speakers on YouTube. Some people even carry our video without even our consent. They put it on YouTube. People watch it there. So kí wá ní bàbàrà, kí ni kíní? When people see us on the road, they stop us. Are you star girl? Are you kíní kan? Are you gbá kan? So when you were saying the other speaker should be laughing at you. They should be laughing at you that this happens to us on a daily basis. It happens to us on a daily basis. When you are a kind of a blogger or a speaker on the social media, when you're going out, people stop you, they ask you, "Are you so, so, so person?" It's not left for you to say yes. Sometimes I say no to them. I say it's not me. Bukky Sense is under our feet. Yes, it is. Sometimes I say it's not me. And when I say it's not me, they look at my tattoo. I want to be smart. I'm an, please don't go yet. I want it, but this is your tattoo now. I see your tattoo on the screen. You are the one. Mani is not me. Mani ìgbà mi máa ń sọ, mo ní máa ń sọ pé twins ni mí. Pé maybe pé it's my twin sister. Tí má ti rí pé ẹni yẹn fẹ́ ká mi. Mani is my twin sister. Ìgbà mi mo máa ń sọ pé no. Ó depend lórí mood mi. Tí n bá wà ní good mood nígbà míì, tí n bá rí pé ẹni yìí ó like mi gan, màá ní Okay, yes, I'm the one." Màá wá jẹ́wọ́ fún pé mi ni. A ní, "Yes, it's you, star girl. Ah, ah, mi ò lè ṣe é mú. Ó dà mí lọ́pọlọ rú náà, it's you." So kí wá ní big deal? Gbogbo speaker ló máa ń ṣẹlẹ̀ sí. That's not a big deal. It's not a big deal. Go and ask other speakers that talk. Even the ones that they are not even popular like us, that they don't really know, new speakers that talk these days, they still recognize their faces. So stop coming online to come and discuss it like it's something, like it's a big deal. People asking you on the road that is this Lagbaja, is this Tamedo? It's just a natural thing. People are going to stop you and ask. Stop coming online to be discussing that. I don't come online to be saying it all the time like you do. Like you're finding it to be like, oh, they're asking me, oh, they are stopping me. They want my signature. Signature kini? Signature kini? Àwọn mẹ́sẹ̀ ìgbẹ́gbọ́n sọ pé àwọn àjọsí Ìyábọ̀ jà, àwọn ìyá lọ́lá jíjẹ ìyá rẹ̀ gbogbo òun máa wá pariwo pé wọ́n fẹ́ signal kan, wọ́n wá signature, wọ́n fẹ́ sign. I don't get you. You're just a stupid girl. Ó ti wà depressed, ó ti ní depression. Depression wà ní gbogbo body ẹ. She's looking for recognition which she can never gain. Ugly muṣẹṣẹ. Ẹ bá dẹ̀ kọ, ẹ bá ti fẹ́ kọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ bá ti fẹ́ kọ ugly yẹn, ó ní bọ́n ṣe máa ń kọ. Ẹ ní kọ bẹ́ẹ̀ yẹn. Kí n ṣàlàyé fún yóò ti yé yín. Ẹ kọ́ bákan, ẹ lè kọ U G, ẹ lè fi E bíi mẹ́ta, E bíi mẹ́ta sí, E for echo. Ẹ lè fi bíi mẹ́ta sí. Ẹ wá fi L, ẹ lè wá kọ E náà sí láàrin, ẹ wá fi Y sí. Ẹ ti yé yín, ẹ máa make up words yín. Tẹ́ bá ti fẹ́ lo words bẹ́ẹ̀ yẹn, ẹ kàn make it up. Àwọn èèyàn ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ kọ ni, àwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ̀ comment ń kà. Ẹ bá ti kọ́ bẹ́ẹ̀, gbogbo èèyàn ti mọ̀ nǹkan tẹ́ mí. Ẹ máa ẹ change ẹ bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ sọ pé èèyàn nuisance, ẹ kọ́ bá kọ́ nu, ẹ lè fi e sí. Kì í ṣe pé ẹ mọ correct spellings. Eyín bá ṣe máa ń ṣe ní e c i s, ẹ lè fi kíní kan w c. Àwọn èèyàn ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ kọ nìyẹn, pé ẹ kàn wà bí kind of kíyàn fẹ́ wá wà polite about it, àbí pé ẹ lè fẹ́ kí Facebook máa get pé nǹkan tá à ń sọ nìyẹn. So màmá sọ fún yín díẹ̀díẹ̀ náà ni. Ó máa ṣe makeup lẹ́ni tó ń pariwo òun fine, òun fine, òun fine. Màmá wo, tó bá ń sọ̀rọ̀, má máa sọ̀rọ̀ ọba Elégùṣì mọ́. Ọ̀rọ̀ Elégùṣì yẹn, má máa sọ mọ́ láyé ẹ̀ mọ́. Yọ ọ̀rọ̀ Elégùṣì kúrò, ọba Elégùṣì, yọ kúrò lẹ́nu ẹ. Ọba Elégùṣì ò kì í ṣe ní àrífín. Yọ kúrò lẹ́nu ẹ. Yes, you get it.
Ẹ ti gẹ́ ẹ ti gẹ́ ẹ ti kọ́ yẹn ń sìn, ó ti dùn mọ́ yín. Alájà Bùsì, alájà mi, ẹ ti kọ́ bẹ́ẹ̀ ṣe máa kọ́ ni ugly. Wọ́n ti bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, àwọn èèyàn ti mọ̀ kí nǹkan tẹ̀ fẹ́ kọ́ ni. Wọ́n ti mọ̀ kọ́ ugly, wọ́n ti mọ̀ kọ́ ugly. Bẹ́ẹ̀ ṣe máa kọ́ nìyẹn. Ẹ bá ti kọ́ bẹ́ẹ̀, àwọn èèyàn ti mọ̀ pé ugly ni, ugly lẹ̀ ń sọ. Àwọn èèyàn mọ̀ nǹkan gan. Àwọn èèyàn máa ń ka comment lẹ́yìn kọ́ ẹ̀, wọ́n ti mọ̀ pé ugly lẹ̀ ń sọ. Lójú ara òun fine. Mú ẹnu òṣì ẹ mú kúrò níwájú bàbá ọba ní bọ́ọ̀lù ṣe máa sọ. Mú ẹnu ẹ, mú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ òṣì tó ń sọ, mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọba Elégùṣì. Ọba Elégùṣì no be your mate. Alájà, alájì, sorry, alájì ló ṣe kí ni ló reply ẹ. Bálájì Wàsíù Àyìndé ṣe reply ẹ, mi ò like ẹ. I won't lie to you. I'm not happy. Alhaji Wasiu Ayinde, that you replied her. I'm not happy about it. When I saw the video that you were saying that Bukky kini kan sọfáláyọnu sọ, no, I didn't like it. Ẹ bá ti máa reply ẹ. Nǹkan tó fẹ́ nìyẹn. That's what she wants. She's craving for an attention. She's an attention seeker. Alhaji Wasiu Ayinde. That girl is just an attention seeker. She's seeking your attention. That's what she wants. She wants to gbowó. You know, gbowó, as in she wants you to sing, to reply back. She wants you to reply back, and she already got it. That's her intention. And she succeeded. You did it. You gave it to her without paying. I wasn't happy when you reply her back. Alhaji Wasiu Ayinde shouldn't have replied that non-entity nuisance. She's a nobody. You're replying a nobody. She has nothing. She doesn't even have a plot of land in Nigeria. She doesn't have house, nothing. When Yeye Kudi traveled to Nigeria about a week ago, isn't it 4 or 5 days ago that she arrived or something? She was in her own house. She was in her house. We saw her with Baba Mohbad. They are not mates. Yekudi and Bukky Gbese, they are not mates. They are not in the same level. Since she was in her own house. And Yeye Kudi is about, isn't it, 2 years older than her? And we can even call them age mates. But Yeye Kudi is still older than her. She has something to prove that at least she's, at that age, she achieved some certain things. She has nothing. She's gonna be 50. She's got nothing. She's got nothing. She doesn't even have a single land. Not to talk of buying blocks and cement. Bukky Jesse does not have anything. Kò ní nǹkan kan. Kò nílé. The only thing she's got is that council flat in Manchester. So why is Alhaji replying such a non-entity girl that has nothing? And she comes online to be blabbing. She comes online to be saying, oh, blah, blah, blah. I got this. I got that. I got this. She has nothing. And all the clothes she sews, they're all cheap, cheap stores from China and all those things that she wears. And she will come online faking it. That's what most people they do. They will come online to be faking things like, oh, they're on top of the world. I'm this, I'm that, I'm like this. Whenever they switch the camera on, they believe there's this big celebrity or something. They're lying. They are lying to you. Some of them are liar. Yeah, Baba Amani, she has no single land. She doesn't have a land. At her age, at least she should have at least show us her property. She should show us her property. Can log in, can they block? Ẹ hold on for me. Okay, I'm to log in already. She doesn't have anything. That is why she's jealous of Yeye Kudi. Guys, help me to tap on love and like and help me to share. Tap on love and like and share, share, share for me. Guys, don't forget to share. Yeye Kudi is not in a carcass. Yeye Kudi is a big girl. That's why she's jealous of Yeye Kudi.
When Yeye Kudi traveled about, it wasn't it 5, 4 days ago that she came back to Ireland. See, Baba Mohbad visited her in a property, in her own property that she owns. That girl, Bukky Gbese, she doesn't have anything. She doesn't have a property. She doesn't have a house in Nigeria. She has nothing. She has nothing. All she has is the council flat she got from the government in Manchester. And it's just a council flat. Nothing. That's the only thing she got. She doesn't have anything. If let her travel, she said she's traveling. Bukky Gbese. Eléyín katakata. Eyín nàṣọ. She says she's traveling in I think in June. Tó bá bire, she should show us her apartment that she has built like Yeye Kudi. She should stay in that apartment. I want to see her in her kitchen. I want to see Bukky Jesse in her property like Yeye Kudi. I want to see her on a sofa like Yeye Kudi. Let's see her. Let's see her achievement. Let's see what she has achieved. She hasn't got nothing, guys. She doesn't have anything. She has nothing. Believe me, guys. Nothing to show. When she goes to Nigeria, you're going to see she's just going to be lodging in an hotel. Yes. Bukky own only council flat in Manchester. That's what she's got. She doesn't even own it. Don't use the word own. Don't use own. Don't say own. I will have to correct you on that. Don't say she own. She doesn't own nobody own a council flat. Rent. It's rented apartment. It's for the government. It's not hers. It doesn't belong to her. When you say own, you saying as in she's got it. She doesn't, it's not hers. She rented the apartment. It's rented. And the council could just chuck anybody out at any time. Believe me. They can chuck anybody out at any time because it's their property. It's not for anybody. She just lives. She rented a property, an apartment in Manchester, and that's just it. She doesn't have a house like Yeye Kudi in Nigeria. When you see her in Nigeria now, that she has renewed her passport in Nigerian house now, in Trafalgar Square, that she renewed. She came all the way from Manchester to come and renew her passport in Trafalgar Square. These days, White House. She came there to renew her passport. Now that she's going to Nigeria in June. Guys, this is a challenge. Tell her to show us. We want to see Bukky Jesse's a house. We want to see our own apartment, our own house. We want to see her sit in a sofa. We want to see her cook in a kitchen that belongs to her, a property, our own property, not rented. We want to see. She doesn't have one. She hasn't got it. She doesn't have it. You can only show what you've got. Innit? You can only show what you've got. Welcome on board, Alájà. Ọmọ ṣe paro ṣẹwà òkè mà. Àwọn alájà tí ẹ pọ̀ lórí stream yìí gan ṣẹwà òkè. Ramadan Kareem. She has nothing. She can only show what she's got. She can't show nothing. The only thing this girl, Bukky Jesse, has got is to come online and defame people's character. Yeah, Baba Amani, I'm challenging her. Bukky, when you get to Nigeria, show us your apartment the one you own. The one you own. I'm not talking about renting an apartment in Lekki. I'm not talking about renting an apartment in Lekki. Your own one, like Yeye Kudi. Yeye Kudi owns that bungalow. The one that, what's it called? Baba Mohbad visited Yeye Kudi there. We can all see. She's not your mate. Yeye Kudi is not your mate. She's bigger than you. You know that. That's why you're jealous of her. You are jealous of Yeye Kudi. She's about 2 years, isn't it 2 years older than you? But let's just say you guys are age mates. Stop flagging me. Guys, tap on love and like, they are flagging my stream.
Please tap on love and like, guys, and help me to share the stream. They are flagging my stream right now. I can feel it that they are flagging me. Tap on love and like, guys. Don't flag me. I'm saying reality. This is just nothing but the truth. You haven't got property. You have nothing. And you say you're a big girl. Look at you. You're gonna be 50 next year. Isn't it this year or next year you say you're gonna be 50? Bukky Gbese. You don't have anything. You need kankan. Nothing. Isn't that a joke? It must be a joke. You're gonna be 50 and you don't even have any property. No property to She's flagging me, oh. She's flagging me, ẹ gbà mí o. Bukky eyín Nasha is flagging me, ẹ gbà mí, ará àdúgbò, ẹ gbà mí o. Ẹ bá ń press love and like, she's flagging me o. Ó dùn o, she's flagging, ẹ gbà mí. Ẹ gbà mí, Bukky ń flagging mi, ẹ gbà mí o. Ẹ dán love and like bọ́lẹ̀, wọ́n flagging mi o. Wọ́n flag mi o, Bukky ń flag mi, ẹ gbà mí o. Ẹ gbà mí o, flag mi o. Ó bá máa flag mi o. She doesn't have anything. She doesn't have anything. When you go to Nigeria in June, I'm challenging you. Show us your property. We want to see. Your furnished property. We want to see. Sit down there. Have your breakfast on your table. Show us. Cook. Go to the market. Cook meat or fish stew or what's it called? Beef stew. Let's see you cook in your kitchen, girl. You don't have it. You haven't got one. So you can't. You can't cook in your kitchen. You don't have a property. So you can't. I'm sorry. Sorry about that. You can't. You can't be like Yeye Kudi. That's why you're always jealous of her. You have nothing. Oh, I'm a lẹ́nu ble ble ble. Splendid. Wàá rọ lọ sí Amẹ́ríkà, wàá rọ wá sí London. Ó ti ẹ̀ máa ṣe gbogbo documents. Lọ tọ́jú àwọn ẹbí ẹ, Bukky Gbèsè. Mama Mohbad voice. Bukky Gbèsè, lọ tọ́jú family ẹ, tọ́jú àwọn ará ẹ ní kankan. Gbogbo àwọn aṣọ tó ń wọ̀ yẹn náà nìkan náà ló ní, ó tán. Ó bá dẹ̀ ti lọ ní 10,000, 15,000. Thank you, Makinwa Ọmọlógo, well, well done, thank you. Tó bá ti lọ ní 10,000, 15,000, ó tán. Ló bá dẹ̀ tán, ló máa wọ̀ ọ́ ní a máa wòra ẹ̀. Ọmọ ọlọ́dún yẹra wò gbà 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 gbà. Ó ní àmọ́ ọlọ́dún yẹra, ó máa rí ẹyà wò bí ọmọ ọlọ́dún ni. Tó bá ti wọ àǹkárá, tó bá ti lọ rán àwọn àǹkárá yẹn, àwọn gbàgbà kìíní kan àṣọ nígbà mi ọdún dé, tó ti rán wọn bá máa yẹra wò ní makeup artist, ẹ wá makeup gbogbo ojú mi o, ẹ wá makeup fún mi o. Ẹni bá fine tó bá fẹ́ wá ṣe fídíò live stream, kò nídìí kó gba makeup artist. Fi owó yìí tó fi ń gba makeup artist yẹn, fi lọ máa wá nǹkan ṣe, lọ wá property kan rà. Tí wọ́n fẹ́ ṣe photo shoot ni wọ́n máa ń lo makeup artist, wọn kì í lo makeup artist fún stream. Alhaji Wasiu Ayinde dẹ̀ reply ẹ̀ ń sìn, inú ẹ̀ wá ń dùn, ló fi wá lọ gba makeup artist. Àbí ìwọ ẹlẹ́lẹ́yà yìí, ọmọ jákujàku, ọmọ òṣì, ó sáré lọ gba makeup artist, ó sáré, "Ah, Alhaji ti reply, àwọn àyàn reply, wọ́n porúkọ òun." Nǹkan tó ń wá nìyẹn, kálájí reply ẹ̀ kan porúkọ ẹ̀. Ó máa ń dùn mí, nǹkan tó wá ń dùn mí jù ni pé àwọn kan tó láwọn ń jà, ṣó ti yé yín, àwọn ń jà ní òun Bukky Gbèsè yìí, eléri ibú ọmọ, ṣe bóun náà sọ̀rọ̀ Aláàjì, ṣe bó sọ̀rọ̀ Aláàjì. Àwọn alábòsí tí wọ́n láwọn ń gbèjà lẹ́nujọ́ mẹ́ta yìí, kí ló dé tí wọ́n ṣe sọ̀rọ̀ tiẹ̀, tó jẹ́ pé tèèyàn kan ló ń sọ? Èmi rò wípé tí èèyàn kan bá ṣe nǹkan tí ò dáa, wọ́n máa bá gbogbo àwọn tó ṣe nǹkan tí ò dáa wí ni. Kì í ṣe pé kéèyàn béèyàn kan wí, kì í ṣe pé kéèyàn bẹ́ èèyàn kan wí kó fèèyàn kan lẹ̀. Kí ni reason àwọn tí wọ́n ń bọ̀ táǹsìn, tí wọ́n ń ṣe show, tí wọ́n ń sọ̀rọ̀ o, tí wọ́n ń sọ̀rọ̀ Aláàjì pé kíní, pé ó wrong, ó wrong, ó wrong o? Tèmi bá fẹ́ wá bọ̀tà wá sọ̀rọ̀, èmi bá sọ gbogbo everybody ni pé ah, báyìí báyìí ni o. Kí ló dé tí wọ́n fi Bukky Gbèsè wọn lẹ̀, tó jẹ́ pé èèyàn kan lọ́ràn yín mọ́?
Wọ́n máa ran yín mọ́yàn kan because wọ́n ti mọ̀ pé àwọn èléyàn lẹ́yìn mọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn bá ti ran yín mọ́ Bukky Gbèsè, ànádà ọ̀tá tún ni fáwọn. Aṣábòsí kọ́ ló máa ń pè yẹn. Ẹ fẹ́ bá àwọn èèyàn wí, ẹ ṣe wá bá gbogbo everybody tó wà lẹ́gbẹ̀ẹ́ yín wí. Ó sì jẹ́ pé èèyàn kan lẹ̀ ń bá wí. Ẹ ní ẹ fẹ́ wá ṣe show pé ẹ nídìí, ẹ kàn fẹ́, ẹ fẹ́ ṣe, ẹ̀yin náà fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe stream, ẹ kàn fẹ́ ṣe show. Show òun yìí ń ṣe, ẹ ní show òun yìí ń ṣe, ṣe bóun wí. Àǹtí, ẹ ti mọra yín, ṣe bá wí pé n tóun ṣe dáa, ṣe bóun ló ṣe jù tó máa ń bú wọn láti jọ ọjọ́ ìṣẹ́. Kí lẹ rí sọ sí? Ẹ máa bá wí, ẹ máa sọ kankan, ẹlòmíì máa lẹ máa ń sọ. Ìyẹn ló máa ń pè ní àbòsí. Yorùbá pẹ̀lú àbòsí, àbòsí ni wọ́n ń pè yẹn, because àwọn tí wọ́n ṣe é pọ̀, ó sì jẹ́ pé èèyàn kan lè ràn yín mọ́. Ẹ ṣe lè bóun sọ, torí pé tí mo bá bọ́ sọ, á bu yín padà, á sọ̀rọ̀ sí yín, á yakayama yín. Òun lẹ̀rù ṣe ń bà yín. Tó bá dẹ̀ yẹ ẹ ní ẹ̀yin ní the queen of gbogbo speaker ilé ayé, èmi ní queen of England, queen of igbá kan ní mí, èmi ni mo sọ̀rọ̀ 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 jù nílé ayé, èmi ni mo lè sọ̀rọ̀ jù. Àmọ́ ẹ lè sọ̀rọ̀ jù náà, àwọn ẹ̀yọ́ máa ṣàbòsí. Èèyàn tó bá lè sọ̀rọ̀ jù kò kí ń bẹ̀rù. Táwọn kan bá ṣe àbáwí, lágbájá kan á ṣe, a máa ní yes, gbé fún. Tó bá ń ṣerú ṣọ́ yà, máa ní àgbé fún, àgbà yìí, gbé fún, wàá gbà yìí, gbé fún. Àmọ́ tó bá ń ṣe ṣó, tó bá rẹ̀ wọn nǹkan tó bá ṣe tó jẹ́ pé àwọn ọmọ fún jẹ, wàá gbà yìí. Bẹ́ẹ̀ tó fèèyàn kálẹ̀ tó lọ́ ń béèyàn kan kó o gbà yìí, kò sí yìí tó gbà, àbòsí nìyẹn. Yes, àwọn ọmọ àwọn tó jẹ́ tiẹ̀ máa sọ pé yes, nǹkan ni mo sọ, because tó bá jẹ́ pé o ṣe é pọ̀ ni, bó ṣe ń béèyàn kan sọ ló ń bẹ́ lòmíì náà sọ, máa ní yes, máa lókè pé o ò ṣàbòsí. Pé tàbòsí ló ń pè yẹn, because òun gangan ló ṣe é jù. Bẹ́ẹ̀ tó ò rí tí òun sọ, ẹ̀rù ń bà ẹ́, o ò lè ṣe kí ni, o ò lè bá sọ̀rọ̀. Àmọ́ ẹni téèyàn bá lè mú lèèyàn lẹ̀dí mọ́ ló ṣe lè bá òun sọ̀rọ̀. Tí mo tó bá wá fò, ó máa fún ẹ jẹ, á fi ẹ́ pa. Ẹ̀rù dẹ̀ ń bà ẹ́. Àbòsí lọ́pìn yẹn ò kí wọ́n pè yẹn ní queen of speaker. Wọ́n pè yẹn níyàn láyà. Ó láyà, tó bá láyà, wàá fèsì òun náà. Òye kan tó yẹ kó nínú chat tó bá ṣe, nínú chat tó bá ṣe, wàá ra fún náà. Tó bá fún àwọn èèyàn máa pé yes, ọmọ wàá gba ìyá gba speaker ni ẹ. Ó kì í ṣàgbà speaker. Tó bá jẹ́ pé o mọṣẹ́ tó wá tó mọ̀ kí sẹ́nijọ́ mẹ́ta tó wá ń bọ̀ tá à ń ṣe show, ń ṣe show, ń ṣe show lẹ́nujọ́ mẹ́ta yìí ń sìn mẹ́ta, wọn tó yẹ kó bá sọ ò bá sọ náà. Màmá nìkan ló ràn yín mọ́, màmá nìkan ló ń ran yín mọ́. Òdẹ bóun sọ̀rọ̀, òdẹ ran yín mọ́ màmá nìkan. Ṣé wọ́n ń ṣe ń ṣayé nìyẹn? Wọ́n ń ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn. You don't do that. Tó bá jẹ́ pé o fẹ́ sọ̀rọ̀ màmá, wàá sọ̀rọ̀ òun náà, wàá dẹ̀ sọ̀rọ̀ òun màmá. Mo wíire àbí mi ò wíire? Wàá sọ tí màmá, wàá sọ tòun bẹ́ẹ̀. Tó fòun sílẹ̀, ẹ̀rù ẹ̀ ń bà ẹ́, ò lè fèsì ẹ̀, ẹ̀rù ń bà àyẹ̀ ń já yìí bẹ́ẹ̀, nítorí pé o ṣàfẹ́ máa sọ̀rọ̀. Tó bá yá wọn náà sí ń sọ́gọ̀, òun sí ń sọ́gọ̀, àwọn ìgbéraga ti pọ̀ jù. Ẹgbẹ́ ó gbéraga gan o. Èmi ni mo rí bọ́, èmi ni mo tó yìí, èmi ni mo jù báyìí lọ. Ọlọ́run ló ní kó má jẹ́ millionaire o. Tí wọ́n á wẹ̀ máa gbà, ah, get he proud gan o. Èmi ni mo tó bọ́, èmi lọ kín, èmi ni gbọ́gọ́, èmi ni mo ṣe kíní kan, èmi ni. Ẹ kágbára sílẹ̀, àǹtí, ẹ lọ kágbára sílẹ̀. Ìgbéraga ti pọ̀ jù, ìgbéraga yín pọ̀. Ṣé kí n wọra yín ni? Èmi fine girl, mo pretty, mo fine. Ibi tó bá ti ní kí n má wá, máa fi àìwá pa wọ́n níbẹ̀ ni. Wọ́n máa tún bẹ̀ mí kí n tó lọ bẹ̀ ni. Àì tún fẹ́ lọ bẹ̀.
Fẹ́ lọ bẹ̀. Èmi rò pé tó bá ti ní wọn ò fẹ́ yàn, mo rò pé yóò gbọ́dọ̀ débẹ̀ mọ́ ni. Wọ́n máa bẹ̀ mí kí n tó tún lọ bẹ̀ ni. Èmi mọ mọ̀rọ̀ ń sọ jù, èmi ni queen, èmi ni gbá. Kí ló dé? Ẹ jẹ́ lọ mú omi para yín. Kí ló dé lórí kíni? Ẹ fẹ́ báyàn wí, ẹ bá àwọn èèyàn bó tó bá wà lára nǹkan wí, kì í ṣe pé kẹ́ méèyàn kan, ẹ fèèyàn kan sílẹ̀. Àbòsí ló ń pè yẹn. Báyọ̀ sí ẹni ọ̀sìn sí gbogbo wọn bí iṣẹ́ ọmọ yẹn máa ń ṣe. Ọmọ yẹn ṣe ń jẹ́ rí mi nínú pálapàla tán máa ń ṣe lórí mídíà yìí, kí wàá lẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ni, happy Palm Sunday, brother Adéyẹmí. Búkì máa ń bùgá gan ni. Olúbùnmi sá Olúbùnmi, òdodo ọ̀rọ̀ gidi rèé. Bẹ́ẹ̀ ni. Ọmọ ní kiri kan, gbogbo àwọn aṣọ tí máa ń wọ̀, àwọn aṣọ tó dáa tó wà pa ni máa ń wọ̀. Dé ìgbéraga ti pọ̀ jù. Ẹ reduce ìgbéraga yín, too much of you. Kì í ṣe bọ̀lẹ̀ ṣe máa ń feel gbogbo òbí sá fún yín nìyẹn. Proudness, kí ló dé? Tó bá yẹ pé ẹ̀yin lọ jẹ́ millionaire, ẹ̀ ní jẹ́ káwọn èèyàn máa tọ̀. Ẹ ti proud jù. Kí ló máa ń ṣe kí máa ṣe bẹ́ẹ̀ yẹn náà? Mo kàn máa ń rẹ́rìn tí máa kàn ṣe báyìí ni. Tí máa ti wòwò yín fún 10 minutes, máa kàn gbé kúrò. Proudness ti pọ̀ jù. Ọmọ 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 gbogbo, èmi ni mo rí báyìí, èmi ni èmi aláyọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, èmi ni mo ń sọ gbogbo ọ̀rọ̀ lórí gbogbo íńtánẹ̀tì, èmi ni mo ṣe gbákan, èmi láyà bá ẹsẹ̀ rí, èmi ni kìnìún kan kan gbára lẹ̀. Ọ̀gbẹ́ni ọlọ́gbẹ́ni ọlọ́gbẹ́ni, ó ṣàfẹ́ sọ̀rọ̀. Mr. Stella Ìbàdàn gbádùn yẹn always, much love. Ah, ọlọ́gbẹ́ni ṣàfẹ́, ó fẹ́ shine shine baby. Story sísọ rárẹ̀, ó yà wọ̀ tún yà wò sí pé ta ni mo lè fi ride on. Ọlọ́gbẹ́ni fẹ́ máa sọ̀rọ̀ padà, ó ṣàwọn wábi tó ẹni tó ṣàfẹ́ lò. Ọlọ́gbẹ́ni, rọra, kí ló dé? Ìgbéraga yìí ti pọ̀ jù. Ah, take it easy. Àtẹ̀lọ́jẹ́ ìyẹn lọ bímọ gan. Àwọn kan bí twins lẹ́nujọ́ mẹ́ta, bá ti jẹ́ ìyẹn ẹ lọ bí ọmọ ẹyọ kan. Kí ló dé? Ilé ayé yìí, mi rò pé òun máa ràn mọ́ gan. Ẹ proud gan o. Proudness wọn gbogbo yẹn fi stay away fún yín, gbogbo yẹn fi sá fún yín. Ẹ wá rí ṣe wá ń dárúkọ gbogbo àwọn èèyàn. Ṣe bẹ́ẹ̀ kí n dárúkọ tẹ́lẹ̀ ló mọ̀ yà mí lẹ́nu. Tẹ wá ń ṣe chat sí tẹ̀ ń dárúkọ ẹ, kíní kan, kíní kan Yusuf ní Ọládé, kíní kan Yusufu, kíní kan Tóyìn, kíní kan Ìdógógàn, kíní kan igbá kan, kíta tó nínú Adégbègbè yọ, kíní kan gbẹyọ, kíní kan sínífà, kíní ibẹ̀ proud tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí n dárúkọ. A kì í dárúkọ rẹ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ yẹn, àwọn ọmọ burúkú yẹn, kì í dárúkọ rẹ àwọn olóòórùn yẹn. Ẹ má dẹ̀ ti ń dárúkọ ṣé sọ nípa ti máa ń tà sí yín pé ẹ proud jù, pé the other leader, wọ́n humble, wọ́n máa ń káàkiri, wọ́n máa ń bá àwọn èèyàn ṣeré, wọ́n máa porúkọ èèyàn, wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń respect àwọn èèyàn tó wá wáyà ìráǹdí wọn. Wọ́n lè lọ sí orí platform èèyàn kan, comment síbẹ̀. Ẹ̀yin náà fẹ́ máa copy o, ẹ fẹ́ máa copy. Èmi náà rí bẹ́ẹ̀ pé ah ah, torí mo ní pé àǹgà ibo yín náà ti fẹ́ máa lọlẹ̀ díẹ̀díẹ̀ o. Tẹ́ fi ń dárúkọ, ẹ̀ máa kí ń dárúkọ lórí chat yín. Ẹ máa ti gbàgbé pé ẹ gbọ́dọ̀ dárúkọ. Ọ̀rọ̀ ẹ̀yin tẹ́yin bá ń ṣe chat, ẹ gbọ́dọ̀ dárúkọ anybody. Ẹ̀yin ló lórí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ilé ayé. Ẹ̀yin náà máa ti ń dá, máa ń kàwé èèyàn, máa ń kàwọn group ẹ̀ṣẹ́ kó mọ́ǹg ẹ̀kọ́ mọ́ǹg. Àwọn olùkọ́ lè dájà ni, wọ́n rò pé lè dájà ni. Wọ́n pè ẹ̀yin náà pé group jọ torí kẹ́ fẹ́ jà. Ṣé fẹ́ lè dájà ni? Bẹ́yìn ni ẹ̀yin àwọn governor, ẹ̀mẹ́rin àwọn governors of state of Nigeria ló mọ̀ sọ. Èmi ni gbogbo chief commander.
Èmi ni mo ní kíní kan. Èmi àtọkọ mi, àwa la ní Acres of Love. Èmi àtọkọ mi ọba, àwa la ní gbogbo nǹkan lé ayé. Èmi àtọkọ mi, àwa la ní. Ẹ̀yin náà tí wọ́n ń pèrò jọ, ẹ̀ ń dárúkọ, ṣáà tẹ̀ ń dárúkọ oríṣiríṣi, ẹ̀ ṣáà àwọn kan bá yín máa jà. Ẹ á yé wa, kò yẹ kẹ́ máa dárúkọ náà. Ẹ ti gbà pé ẹ̀yin ni no cyber bully. Àwọn kan láwọn no cyber bully, àwọn gangan ni bully. I'm the no cyber bully. Èmi ni mo dá no cyber bully sílẹ̀ o. Ṣẹ̀ṣàmọ́ no cyber bully. I am the first woman on this social media, lórí gbogbo internet. Èmi ni mo dá no cyber bully sílẹ̀. Èmi ni the first woman in this world tó dá no cyber bully sílẹ̀. Èmi ni mo dá sílẹ̀. Èmi ni mo founder. Èmi ni mo form, mo jẹ́ founder no cyber bully. Èmi ni the first woman. Àwọn no cyber bully, àwọn gangan ni bully. Gbọ́ rí wọ́n ṣáà, ẹ ṣáà máa gbọ́ no cyber bully. Tẹ̀bí tẹ́ bá ṣe gbọ́ pé I am no cyber bully, ẹ kàn rárá ṣáà mọ̀ pé àwọn gangan ni bully. Ẹ ṣáà rárá sọ pé àbẹ́ẹ̀ ni, ẹ̀yin gangan ni bully. Àmàgà mi no cyber bully. I control no cyber bully. I don't like people to bully. This one is just looking for relevance. Who is looking for relevance? Who is looking for relevance? Talent tó ń bá wí o, kó sì lọ kúrò lórí platform mi. Kó sì lọ kúrò lórí ibi. Kó sì kúrò lórí ibi. Mo ń watch ẹ o. Kó sì kúrò lórí platform mi. Dandan ni kò comment síbí ni? Ṣé ò ya wèrè? Má comment sórí platform mi tó bá fẹ́ kíkú pa ẹ́ dànù.